A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí fún àkókò oore ọ̀fẹ́ fún ìyípadà. Orúkọ mi ni Abókèdé Kọ́láwọlé Stephen láti inú ìjọ Faith Baptist Church, ìlú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fún wa láti tún wá láti wá fi ọ̀rọ̀ Ọlọ́run láti fi bọ́ wa gẹ́gẹ́ bí ìrúsókè tí a nílò ní irú àkókò báyìí. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa níbi gbogbo tí a bá wà, toró ṣe pàtàkì láti ka ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Ní àṣálẹ́, a ó kà láti inú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 15. Ìwé Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 15. Bíbélì kà sọ pé, mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà, níwájú ẹni tí ayé àti ọ̀run ń fò lọ, a kò sì rí ààyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú, àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́, a sì ṣí àwọn ìwé sílẹ̀, a sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹsẹ̀ 13, òkun sì jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ òkú tí ó wà nínú wọn lọ́wọ́, a sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹsẹ̀ 14, àti ikú àti ipò òkú lè a sọ sínú adágún iná, èyí tí í ṣe ikú kejì. Ẹsẹ̀ 15 tí a ó ti dánu dúró. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ ní àṣálẹ́ yìí fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa. A gbàdúrà bá ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ẹ fi ọ̀rọ̀ yìí, ẹ fi tún ayé wa ṣe. Àwọn tí ò tí ì mọ̀ yín, ẹ jẹ́ kí wọ́n gbà yín ní Olúwa àti Olùgbàlà. Ògo ni fún orúkọ yín. Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí, òun ni ǹjẹ́ a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè? Is your name written in the book of life? Ǹjẹ́ a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè? Gẹ́gẹ́ bí ẹsẹ̀ 15 nínú ẹsẹ̀ Bíbélì tí a kà tó sọ pé bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná. Ohun méjì ló mú ọkàn mi nígbà tí mò ń ka ẹsẹ̀ Bíbélì yìí. Ohun àkọ́kọ́, òun ni orúkọ. Ohun kejì sì ni ìwé ìyè. Jẹ́ kí n béèrè ìbéèrè yìí pé ǹjẹ́ ènìyàn lè ní ìdánilójú kó tó fi ayé sílẹ̀ pé tí mo bá kú, mò ń lọ sí ọ̀run? Ìdáhùn tí mo ní fún yín ní àṣálẹ́ yìí, òun ni pé bẹ́ẹ̀ ni. Báwo ni mo ṣe mọ̀? Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ó fi yé mi pé ènìyàn lè ní ìdánilójú. Tá a bá wo inú ọ̀rọ̀ Ọlọ́run ní inú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 20, Jésù ó yan àwọn ọmọ ẹ̀yìn 70, ó wá sọ fún wọn pé kí wọ́n ó lọ láti lọ wàásù. Ó tiẹ̀ tún fún wọn lágbára láti lé àwọn ẹ̀mí òkùnkùn jáde àti onírúurú iṣẹ́ ìyanu tó sọ fún wọn pé wọ́n ó ṣe tí ó ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Láìpẹ́ wọ́n padà dé pẹ̀lú ayọ̀, inú wọn ń dùn. Wọ́n sọ pé wọ́n sì jẹ́rìí àwọn iṣẹ́ ìyanu tí ó ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Ṣùgbọ́n Jésù ó sọ nínú ìwé Lúùkù ẹsẹ̀ 20, ó ní ó rí i pé inú wọn dùn. Ó ní pé ẹ má ṣe yọ̀ nítorí èyí, nítorí pé àwọn ẹ̀mí òkùnkùn wọ́n ń forí balẹ̀ fún yín, ẹ̀ ń lé ẹ̀mí òkùnkùn jáde, ẹ wo àìsàn sàn. Ṣùgbọ́n ẹ yọ̀ nítorí nǹkan yìí pé a kọ orúkọ yín sínú ìwé ìyè. Ohun tó ṣe pàtàkì jù fún ènìyàn òun ni láti ní ìdánilójú pé tí òun bá fi ayé yìí sílẹ̀, òun ń lọ sí ọ̀run. Pọ́ọ̀lù bákan náà ó tún sọ nínú ìwé Fílípì orí 3, ó jẹ́ kó yé wa pé ènìyàn lè ní ìdánilójú. Mo sì bẹ̀ ọ́ pẹ̀lú, Bí alájọrù àjàgà mi tòótọ́, ran àwọn obìnrin wọ̀n-ọn-nì lọ́wọ́, nítorí wọ́n bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìnrere, àti Clement pẹ̀lú, àti àwọn olùbáṣiṣẹ́ mi ìyókù pẹ̀lú. Orúkọ àwọn tí ń bẹ nínú ìwé ìyè. Tó túmọ̀ sí pé ènìyàn lè ní ìdánilójú pé tí ó bá fayé yìí sílẹ̀, òun ń lọ sọ́run. Lẹ́ẹ̀kan mo sọ, orúkọ ṣe pàtàkì. Orúkọ ṣe pàtàkì. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀, tá a mọ̀ nípa orúkọ, orúkọ la fi ń mọ ènìyàn láwùjọ, orúkọ la fi ń mọ ìdílé tí ènìyàn ti wá, orúkọ la fi ń mọ irú ìwà tí ènìyàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ la sì ń jẹ́. À ń pera wa, a lè rí ẹni tí a sọ ní orúkọ burúkú. Akíntọ́lá, Àkàndé, Òjó, Pópóọlá, àwọn orúkọ tó dára tó dára là ń fi fún wa. Iṣẹ́ pàtàkì orúkọ kò kéré láwùjọ tàbí láti pé a fẹ́ fi ọwọ́ rọ́ ọ̀rọ̀ orúkọ, a fẹ́ fi rọ́ sẹ́yìn. Ọlọ́run fúnra rẹ̀ ló fi àpẹẹrẹ yìí lélẹ̀ nínú ìwé Genesis nígbà tó dá ènìyàn. Kò kàn fi wọ́n sílẹ̀ pé ó yá, ẹ kàn mọ́ pera ń lóhun tẹ́ jẹ́. Ṣùgbọ́n ó fi àpẹẹrẹ yẹn lélẹ̀. Ó fún bàbá àti ìyá ńlá wa, ó fún wọn ní orúkọ tá a pè ní bàbá ńlá wa Ádámù àti Éfà. A sì ń tẹ̀lé àpẹẹrẹ yìí títí di òní. Orúkọ ó ṣe pàtàkì. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 1, ó sọ pé orúkọ rere ó sàn ju òróró dáradára lọ. Tá a bá tún wo ìwé Òwe orí 22 ẹsẹ̀ 1, ó ní orúkọ rere ó sàn láti yàn, ó sàn láti yan orúkọ. Gbogbo ènìyàn ló fẹ́ láti pé ká pè wá lórúkọ tó dára. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tí mo tó ṣe pàtàkì tá a nílò láti mọ̀. Kò sí bá a ṣe pè wá lórúkọ rere tó, a sì ní àwọn ìwà burúkú tó ń jáde láti inú ayé wa. Nítorí pé kí ni? Ohun àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ ká kọ́ ní àṣálẹ́ yìí, òun ni pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń pè wá lórúkọ tó dára, ṣùgbọ́n a ní orúkọ kan tá a mú wá látọ̀run. Òun ni orúkọ, the name we possess from heaven. Orúkọ tí a mú wá látọ̀run. Àkọ́kọ́, orúkọ tí àwọn ènìyàn ń pè wá. Ṣùgbọ́n nǹkan kejì, òun ni pé orúkọ tá a mú wá látọ̀run, orúkọ táwọn èèyàn ń pè wá, orúkọ tó dára ni. Aṣọrú aṣọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ tí wọ́n ń pè wá, tí wọ́n ń pè wá. À ń sọra wa ní ayọ̀, ìyìn, à ń sọra wa ní wúrà, à ń sọra wa ní ìfẹ́, à ń sọra wa ní àlàáfíà, Olúwa tóbi, Dámilọ́lá, Dámiláre, Wúràọlá. Gbogbo àwọn orúkọ yìí ló dára. Ṣùgbọ́n tá a bá wò ó, àwa tí à ń jẹ́ orúkọ yìí, à ń gbé àwọn ìgbé ayé kan tó jẹ́ pé kò fi ògo fún Ọlọ́run. Ẹni tá a pè ní wúrà, ẹni tá a pè ní ìyìn, ẹni tá a pè ní ayọ̀, tá a sì ń bá ní ilé ọtí, tá a ń bá ní ọgbà ẹ̀wọ̀n, tá a ń bá ní ilé àgbèrè, tá a ń bá ní ilé tẹ́tẹ́. À ń gbìyànjú láti gbé ìgbé ayé wa pẹ̀lú ìbámu pẹ̀lú orúkọ tí wọ́n sọ wá. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ṣokùnfà àwọn ìwà tá à ń hù. Òun ni orúkọ tá a gbé wá látọ̀run. Àkọ́kọ́, orúkọ tí àwọn òbí sọ wá. Torí ẹ lè rí òbí kan tí ó sọ ọmọ rẹ̀ ní olè, tí ó sọ ọmọ rẹ̀ ní onítẹ́tẹ́, tí ó sọ ọmọ rẹ̀ ní onínàbì. Ṣùgbọ́n à ń wo àwọn ìwà tó tako àwọn orúkọ wa nítorí orúkọ tá a gbé wá látọ̀run. Kí ni sì lórúkọ tá a gbé wá látọ̀run? Orúkọ àkọ́kọ́ tí mo mọ̀ tí Bíbélì jẹ́ kó yé wa tá a gbé wá látọ̀run, òun ni orúkọ tá a pè ní ẹlẹ́ṣẹ̀. Ìwé mọ́ sọ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 pé gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Tá a bá tún wo ìwé orin Dáfídì 51 ẹsẹ̀ 5, bí Dáfídì sọ pé nínú àìṣedéédé la gbé lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi ló gbé bí mi. Ọ̀rọ̀ orúkọ tá a gbé wá láti ọ̀run ó pọ̀. Tá a bá wọnú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ orúkọ ní Bíbélì fi pè wá tá a gbé wá láti ọ̀run. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tó jẹ́ pé kèékàn ṣe orúkọ yìí tá a gbé wá látọ̀run, nǹkan kan tẹ̀lé orúkọ tá a gbé wá látọ̀run, òun sì ni ìṣòro tó wà nínú orúkọ tá a gbé wá látọ̀run. Ibo ni à ń lọ gẹ́gẹ́ bí orúkọ tá a gbé wá? Ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé wa pé a pè wá ní ẹlẹ́ṣẹ̀, èrè ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23 ni pé ikú Ní èrè ẹ̀ṣẹ̀. Ikú ní èrè ẹ̀ṣẹ̀. Oríṣi ikú méjì ló wà. Ikú tara wà, ikú tẹ̀mí wà. Ikú tara ó túmọ̀ sí ìyapa láàrin ènìyàn sí ènìyàn. Ikú ti ẹ̀mí ó túmọ̀ sí ìyapa láàrin ènìyàn àtọlọ́run. Tá a bá sì wo ìwé ìfihàn tí a kà lẹ́ẹ̀kan, ẹsẹ̀ 13, Bíbélì sọ pé òkun sì jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú, a sì jọ òkú wa nínú wọn lọ́wọ́, a sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹsẹ̀ 14 wá sọ pé àti ikú àti ipò òkú la sọ sínú adágún iná. Èyí ni ikú kejì. Ohun tó tọ́ sí ẹlẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí orúkọ wa, ibi tí ẹ̀ṣẹ̀ ń mú wa lọ, ọ̀run àpáàdì ni. Gbogbo ènìyàn ló sì jẹ̀bi eléyìí. Kò sì sí ohun kan tí ènìyàn lè ṣe láti gba ara rẹ̀ là. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run ṣe fún wa, ọ̀nà àbáyọ tí Ọlọ́run ṣe fún wa. Gbèsè ẹ̀ṣẹ̀ wa tó yẹ ká san, a lè dá san. Ọlọ́run fúnra rẹ̀ ó wá ṣe ọ̀nà àbáyọ. Kí lọ̀nà àbáyọ yìí? Gbèsè ẹ̀ṣẹ̀ yìí, ó wá fún wa ní orúkọ kan tó jẹ́ pé ẹni yìí láti ọ̀dọ̀ ẹni tá a ti bí kò jogún ẹ̀ṣẹ̀, tó túmọ̀ sí pé Jésù kò bá wa ní orúkọ, àwọn orúkọ tí Bíbélì sọ nípa rẹ̀. Jésù ò jogún ẹ̀ṣẹ̀ nítorí pé a ò bí pẹ̀lú ẹ̀ṣẹ̀. Òun nìkan la bí tá a bí pẹ̀lú orúkọ burúkú. Jésù òun nìkan la bí tá a pè ní olódodo. Òun nìkan la bí tó fi ayé rẹ̀ tó dojúkọ gbogbo àwọn ibi, àwọn ìdánwò táwa ń dojúkọ, tí ò ṣubú fún ìdánwò kankan. Jésù nítorí títèmi àti tiẹ̀, ó fi ara rẹ̀, ó fi rúbọ lórí igi àgbélébú. A sin, ó sì jíǹde. Lọ́jọ́ kẹta, ó sì fi ẹ̀bùn rẹ̀, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, orúkọ rẹ̀ tó fi sílẹ̀, tó fi lélẹ̀ fún wa, ó fi mú ẹ̀bùn kan wá tá a pè ní ìyè àìnípẹ̀kun. Jésù sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù ní èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Kí orúkọ rẹ tó lè wà nínú ìwé ìyè, o nílò láti ní ìyè àìnípẹ̀kun. Ẹnìkan ṣoṣo sì ní ìyè àìnípẹ̀kun, òun nìkan ló ní ìyè lọ́wọ́. Nítorí pé kí ni? Gbogbo àwa yòókù tá a bí sínú ayé yìí la bí pẹ̀lú ikú. Àti kú nítòótọ́, à ń gbé nípa ti ara, à ń rìn káàkiri, à ń jẹun, ṣùgbọ́n òkú ni wá ní ti ara, òkú sì ni wá ní ti ẹ̀mí. Jésù nìkan ni alààyè tá a bí sí inú ayé yìí, òun nìkan ló sì lè mú wa padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Jésù wá fi ara rẹ̀ rúbọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé o nílò láti change orúkọ rẹ. Orúkọ tá a bí, tá a sọ nígbà tí àwọn bàbá àti ìyá rẹ tí wọ́n fún ọ nígbà tá a bí ọ, o nílò láti change orúkọ yẹn. Orúkọ tí mò ń sọ, mi ò sọ̀rọ̀ Dámilọ́lá, mi ò sọ̀rọ̀ Fúnmiláyọ̀, mi ò sọ̀rọ̀ Precious. Mò ń sọ̀rọ̀ nípa orúkọ tí Bíbélì pè wá tá a ti bímọ wa, èyí tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Torí níwájú Ọlọ́run, a nílò láti wẹ ẹ̀ṣẹ̀ wa nù ká tó lè padà síwájú Ọlọ́run. Bíbélì sọ pé ohun àìmọ́ kan kò lè wà pẹ̀lú Ọlọ́run. A nílò láti change orúkọ wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí ó gba Jésù gbọ́, a change orúkọ wọn. Orúkọ wo là ń pè wá? A pè wá ní orúkọ burúkú mọ́, a pè wá ní alọ́nilọ́wọ́gbà mọ́, a pè wá ní ẹlẹ́ṣẹ̀ mọ́. A wá change orúkọ wa ìgbà tá a gba ìyè àìnípẹ̀kun. Kí ni orúkọ àkọ́kọ́ tá à ń pè wá nígbà tá a gba ìyè àìnípẹ̀kun? A pè wá ní ẹni mímọ́. A pè wá ní olùrà ẹni àwọn tí a ti rà padà. A pè wá ní àwọn onígbàgbọ́. A pè wá ní olódodo. Bíbélì tiẹ̀ sọ nínú ìwé Kọ̀ríńtì, ó ní pé a di ẹ̀dá titun. Nínú Kristi nìkan lèyẹn sì ti lè di ẹ̀dá titun. Jésù fi ara rẹ̀ rúbọ, ó fi orúkọ rẹ̀, ó fi tún orúkọ wa ṣe. Ìwé Kọ̀ríńtì kínní orí 6 ẹsẹ̀ 11, ó ní and such were some of you, pé irú ẹni báyìí la jẹ́. Àwọn wo? Àwọn tó ń lọ́ni lọ́wọ́ gbà, àwọn tó ń pànìyàn, àwọn tó ń mu sìgá, àwọn tó ń mutí, àwọn tó ń rèdè òru. Ṣùgbọ́n orúkọ wa ó wá ti yí padà nítorí pé kí ni? A ti wẹ̀ wá nù, a ti di ẹni tí a ẹni ọ̀tọ̀, ẹni tí a ti yà sọ́tọ̀ nítorí orúkọ Olúwa tá a pè ní Jésù Kristi. Mo fẹ́ sọ fún ọ nírọ̀lẹ́ yìí, tí o bá kọ̀ láti gbàgbọ́ Nínú orúkọ Jésù. Kò sí ọ̀nà mìíràn tó tí orúkọ rẹ tó fi lè wọ inú ìwé ìyè. Orúkọ rẹ a lè kọ sí inú ìwé ìyè tó o bá gba ìyè àìnípẹ̀kun. Ta ni ìyè àìnípẹ̀kun yìí? Jésù ni. Kò sí ìgbàlà, orúkọ rẹ kò lè yí padà nípa ti ẹ̀sìn. Ẹ̀sìn ò yí ọ padà, ẹ̀sìn ò wẹ ẹ̀ṣẹ̀ nù, iṣẹ́ ọwọ́ èèyàn ò wẹ ẹ̀ṣẹ̀ nù. Ìdí nìyẹn tí ìwé mímọ́ fi sọ nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8 sí títí ẹsẹ̀ 9 pé nípa oore ọ̀fẹ́ la fi gbà yín là pẹ̀lú ìgbàgbọ́. Ó ní àti èyí nì kì í ṣe ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Ó ní kì í ṣe nípa ti iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Nítorí pé Ọlọ́run mọ irú àwọn èèyàn tá a jẹ́ tá a bá déwájú Ọlọ́run. Òun lọ́lọ́run fi sọ pé òun ó ṣèdájọ́ wa láti inú àwọn ìwé tí a ti kọ nípa iṣẹ́ wa. Kò sì sí ẹni tí ó dúró níwájú Ọlọ́run tí ó ní ìdáláre. Mo fẹ́ sọ fún ọ nírọ̀lẹ́ yìí pé orúkọ rẹ kó tó lè wọnú ìwé ìyè, a nílò láti yí orúkọ rẹ padà. Your name can only be written in the book of life if only you receive the gift of eternal life. Orúkọ rẹ ó lè wọnú ìwé ìyè tó o bá gba ìyè àìnípẹ̀kun. Ta ni sì ní ìyè àìnípẹ̀kun yìí? Jésù ni. Báwo lorúkọ rẹ ṣe lè yí padà? Bíbélì sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 12, ó ní kò sí orúkọ míì tá a fi fún wa lábẹ́ ọ̀run tá a fi lè gba ènìyàn là. Orúkọ Jésù Kristi nìkan ṣoṣo ló ti lè ní ìgbàlà. Òun nìkan ni ẹni tó jẹ́ ìyè. Ó ní in him was life. Nínú rẹ̀ nìkan ni ìyè wà. Kò sí orúkọ míì, kò sí nǹkan míì tó o lè ṣe láti fi yí orúkọ rẹ padà. Kò sí orúkọ míì tá a fi lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Kò sí orúkọ míì tá a fi lè wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Kò sí orúkọ míì tá a fi lè gbà ọ́ là ju orúkọ Jésù Kristi lọ. Mò ń sọ fún ẹ ní àṣálẹ́ yìí pé tí ìwọ náà bá rẹ ara rẹ sílẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. Tó o bá rẹ ara rẹ sílẹ̀, tó o fẹ́ ní ìdánilójú ọ̀run, a nílò lá, o nílò lá, o nílò ìyè àìnípẹ̀kun. O nílò orúkọ Jésù. Nítorí pé kí ni? Tá a bá ti sọ̀rọ̀ nípa orúkọ Jésù, orúkọ yẹn, àwọn míì wọn ètí ẹ fẹ́, a ti lè máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ bọ̀, a máa sọ̀rọ̀ bọ̀, wọ́n máa gbọ́, wọ́n máa gbà tí wọ́n máa gbọ́. Ṣùgbọ́n tá a bá ti sọ̀rọ̀ nípa orúkọ Jésù, wọn ò fẹ́ gbọ́ nǹkan mọ́. Mo fẹ́ sọ fún ọ nírọ̀lẹ́ yìí pé orúkọ tó ṣe pàtàkì tó o ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀, orúkọ Jésù ni. Nítorí pé orúkọ yìí ló lè yí orúkọ rẹ padà ní iwájú Ọlọ́run kúrò ní ẹlẹ́ṣẹ̀ tí ó sì di ẹni mímọ́. Bíbélì sọ, kí ló nílò láti ṣe? Ó ní for whosoever shall call upon the name of the Lord shall be saved. Ó ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó gbàlà. Orúkọ rẹ ó wọ inú ìwé ìyè. Orúkọ ẹlẹ́ṣẹ̀ ò lè wọnú ìwé ìyè. Orúkọ rẹ wà nínú ìwé, àwọn ìwé tá a kọ tí iṣẹ́ rẹ wà. Ṣùgbọ́n orúkọ rẹ ó wọ inú ìwé ìyè tó o bá gba orúkọ Jésù gbọ́. Kí ni Jésù ṣe fún ọ? Ó san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ lórí igi àgbélébù. Ó gba ọkàn rẹ là. Ó gbà ọ́ là kó o má bàa lọ sí ọ̀run àpáàdì. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, ó ní tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù tó o sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, ó ní a ó gbà ọ́ là. Mo fẹ́ fi yé ọ ní àṣálẹ́ yìí pé o lè ní ìdánilójú pé tó o bá fayé yìí sílẹ̀, ò ń lọ sọ́run. Ọ̀rọ̀ pé ọ̀run ló mẹni tí ó là kọ́, ọ̀run kọ́ ló mẹni tí ó là ó. Ọ̀rọ̀ pé tá a bá ṣàdéwájú Ọlọ́run, a mọ ọmọ ẹni tí ó lọ síjọba ọ̀run, a mọ ibi tí ó lọ, àbí pé iṣẹ́ tí kú bá ká mọ́ ẹ̀ lọ́wọ́, òun láàfin mọ̀ bóyá eléyìí, bóyá yóò lọ ọ̀run rere àbí yóò lọ ọ̀run àpáàdì. Paul, Jésù jí ó yé wa pé orúkọ rẹ ó wà, ó lè mọ̀ dájú pé orúkọ rẹ wà nínú ìwé ìyè. Ìwọ náà sì lè ní ìdánilójú yìí ní àṣálẹ̀ yìí láìsí iyèméjì nígbà tó o bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ ni o. Gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ kò yẹ ṣe pé nítorí pé ọgbọ́n orí mi tàbí pé mo ní ìmọ̀ kan tí mo lè fi gbà ọ́ níyànjú. Ọ̀rọ̀ Ọlọ́run ló fi ọkàn mi balẹ̀ pé tí mo bá kú lénìí, mo ní ìdánilójú pé mò ń lọ sọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ti tọ̀ ẹ́ wá. Ọ̀rọ̀ Ọlọ́run ti tọ̀ gbogbo wa wá nírọ̀lẹ́ yìí. Ó ní pé this thing have I written nínú ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 13. Bíbélì sọ, ó ní pé nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Àní ẹ̀yin tí ẹ gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kí ẹ̀yin kí ó lè mọ̀.
Kò sọ pé kí ẹ̀yin kí ó lè mọ̀ nígbà tó bá yá tẹ́ ẹ bá dé ọ̀run. Ó ní kí ẹ̀yin kí ó lè mọ̀ pé a ti gbà yín là. Kí ẹ̀yin kí ó lè mọ̀, kí ẹ̀yin kí ó lè mọ̀. Ọlọ́run fẹ́ kó o mọ̀ nítòótọ́ pé orúkọ rẹ a ti kọ sínú ìwé ìyè. Kí ló nílò láti ṣe? Ó nílò láti gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ó nílò láti gbàgbọ́ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ rẹ. Ó nílò láti gbàgbọ́ pé kò sí ohun tó o lè ṣe láti fi yí orúkọ rẹ padà. Iṣẹ́ ọwọ́ rẹ ò lè yí orúkọ rẹ padà. Kò sí ọ̀nà àbáyọ nínú ẹ̀sìn, kò sí ọ̀nà àbáyọ tí olórí ẹ̀sìn kankan ní, ṣùgbọ́n nínú orúkọ Jésù Kristi nìkan ṣoṣo láti lè yí orúkọ rẹ padà. Ọ̀nà kan ṣoṣo fún ọ láti lè ní ìdánilójú ọ̀run pé tó o bá kúrò nínú ayé yìí, ò ń lọ sí ìjọba ọ̀run, pé o ní ìdánilójú ọ̀run. O ò ní máa gbé ìgbé ayé rẹ bí àwọn tó ń ta tẹ́tẹ́. Àwọn tó ń ta tẹ́tẹ́, tí wọ́n bá ta tẹ́tẹ́, wọn ò lè mọ̀. Ó dìgbà tí wọ́n bá tó parí géèmù bọ́ọ̀lù tí wọ́n ń gbá kí wọ́n tó lè sọ pé ẹni bá, bó tilẹ̀ jẹ́ pé wọ́n kàn Gẹ́ẹ̀sì pé àwọn báyìí wọ́n gba irú ayò báyìí, ẹni báyìí ni ó win, ẹni báyìí ni ó lose. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń mú àti lọ ìjọba ọ̀run ní. Bíbélì sọ pé a ti fi lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Tó o bá kú lónìí, tó o bá fayé yìí sílẹ̀, ǹjẹ́ o ti ní nínú ọkàn rẹ ìdánilójú pé ò ń lọ sí ìjọba ọ̀run? Ǹjẹ́ a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè? Tí a bá tí kọ orúkọ rẹ sínú ìwé ìyè, mo fẹ́ sọ fún ọ pé ó léwu, ó léwu. Ṣùgbọ́n mò ń rọ̀ ní àṣálẹ́ yìí kó o ṣe ìpinnu, kó o gba orúkọ Jésù, nítorí pé nípasẹ̀ rẹ̀ nìkan ló ṣe lè ní ìyè àìnípẹ̀kun. Mo sọ lẹ́ẹ̀kan pé tí a bá rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná. Kò sí àǹfààní kejì tí ènìyàn bá ti kú, tó bá ti kúrò ní ayé yìí, kò sáǹfààní mìíràn mọ́. O wá lè yàn. Ọ̀rọ̀ tí mo bá wa sọ nírọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ tá a lè yàn ni. A lè yàn láti gbà á, a kì í fipá mú yàn, ṣùgbọ́n nípa orúkọ Jésù Kristi nìkan ló ti lè ní àbá, ló ti lè làlùyọ, ló ti lè ní ọ̀nà àbáyọ láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, tí wàá sì ní ìdánilójú pé tó o bá fayé sílẹ̀, ò ń lọ sọ́run. Ìbéèrè tí máa béèrè lọ́wọ́ rẹ lásàálẹ̀ ire, ǹjẹ́ a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè? Ọ̀nà kan ṣoṣo lórúkọ rẹ fi lè wọnú ìwé ìyè, tó o bá gba ẹni tí í ṣe ìyè àìnípẹ̀kun. Ta ni ìyè àìnípẹ̀kun yìí? Jésù ni. Orúkọ yìí, òun nìkan ló lè fún ọ ní ìgbàlà.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. A fẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo ata bí sínú ẹran ara, òun ló ti jogún ẹran ara ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. A ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tá a bá fẹ́ mọ̀ sí, a tún lè pè wá láti mọ̀. Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sì jẹ́ kó yé wa wípé gbogbo wa òun ni èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí. Kí sì ni èrè ẹ̀ṣẹ̀? Bíbélì sọ nínú ìwé Róòmù yìí kan náà, orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú yìí ṣe ikú ti ìyapa nípa ti ara, ṣùgbọ́n ó sọ nípa ikú ti ẹ̀mí. Ìyẹn túmọ̀ sí pé ńgbà bá kú tán láyé yìí, á yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ibi méjì ló wà lẹ́yìn ikú o. Àwọn èèyàn sọ wípé ẹni tó kú ó nísinmi. Kìí ṣe gbogbo ẹni tó kú ló nísinmi o. Ibi méjì ló wà lẹ́yìn ikú, inú iná wà, ìkejì sì ní ọ̀run rere ní ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì wa sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, nítorí gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó níbi tó tọ́ sí wa ní ikú sí ọ̀run àpáàdì. Yẹn là ń pè ní ikú kejì, torí pé ikú túmọ̀ sí ìyapa. Ìyapa ni ikú. Bẹ́ẹ̀ ni Bíbélì wa fi sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Yẹn túmọ̀ sí pé a yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá sì sí níbi tọ́lọ́run wà, ìyẹn túmọ̀ sí pé a wà ní ibì kejì tí í ṣe ọ̀run àpáàdì. Gbogbo wa Bíbélì pè lẹ́lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo wa ní èrè ikú náà tọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fi wá sílẹ̀ bẹ́ẹ̀. Kò sọ pé àwa ni ká mọ wọ́ ọ̀nà fúnra wa. Kò sọ wípé a ti bí ọ náà nu ẹ̀ṣẹ̀ àmọ̀dí ni a bí ọ pẹ̀lú rẹ̀. Tó o bá rọ́nà dọ́dọ̀ mi, o dọ́dọ̀ mi, bó o bá rọ́nà, o dọ́dọ̀ mi. Ọlọ́run ṣe ìlànà náà fún wa nípasẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni sọ pé Ọlọ́run rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni sì sọ pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, Bẹ́ẹ̀ni ní pé Kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 36, bẹ́ẹ̀ sọ pé ẹni tí ó gbọ́ ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí kì í gbọ́ ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Mo fẹ́ sọ fún wa láṣálẹ́ yìí, tó o bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó kúrò lórí rẹ, kí wọn náà lè sọ wípé mò ń lọ sọ́run, mo ti kúrò ní ọ̀nà ọ̀run àpáàdì, mo ti wà ní ọ̀nà ọ̀run rere, ìwọ náà nílò láti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Kí ló nílò láti ṣe? Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀. Kò sọ pé Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí, sọ mí dọmọ rẹ, o ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi, ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Mo ní ìdánilójú pé tó o bá ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìwọ náà ní ìgbàlà, torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa la ó gbàlà. Tó bá jẹ́ pé o ti ṣe ìpinnu náà tó o sì fẹ́ ká mọ̀, jọ̀ọ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08162081344, 08162081344, tàbí ẹ tún lè pè wá lórí Glo number wa 07055307492, 07055307492. Àlàáfíà fún yín, ẹ ṣé púpọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún